Mi ni. Má fi dùn mí o, má fi dùn mí o, má fi dùn mí, ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi ni. Ó ń dùn mí o, ni mo ṣe ń pariwo, ó ń ká mi lára ni mo ṣe ń wí. Baby, baby, baby. Ohun tó ń dùn ni a máa pọ̀ gan-an o, lọ́rọ̀ ẹni o, baby. Baby, don't take it away from me.
Baby now.
Ẹ̀tọ́ mi ni.
Baby, baby now.
Take it away from me. Yeah. Má fi dùn mí o, má fi dùn mí o, má fi dùn mí sẹ́, ẹ̀tọ́ mi ni.
Baby. What's that?
Má fi dùn mí o, má fi dùn mí o, má fi dùn mí, ẹ̀tọ́ mi ni.
What now? Ṣé mo ṣe ẹ́ ṣe ọkọ mi? Ṣé mo ṣe ẹ́ ni?
Lọ́rọ̀ ẹni, baby.
Baby now. Why tó ṣe ń sá fún mi? Come, please.
Oh. Oh!
Let's go.
Má fi dùn mí o, má fi dùn mí o, má fi dùn mí, ẹ̀tọ́ mi ni.
Honey. Hey, babe.
Má fi dùn mí o, má fi dùn mí o, má fi dùn mí, ẹ̀tọ́ mi.
Are you ṣọmọdé now? Are you ṣọmọdé now?
Ohun tó ń dùn ni a máa kọ̀ lọ́rọ̀ ẹni.
Kí ló ṣọmọdé now? Ṣọmọdé.
Baby, don't take it away from me. Ẹ̀tọ́ mi. Ó ń dùn mí o, ni mo ṣe ń pariwo, ó ń ká mi lára ni mo ṣe ń wí. Baby, baby, baby. Ohun tó ń dùn ni a máa pọ̀ gan-an o, lọ́rọ̀ ẹni o, baby.
Kí ni gbogbo lẹ́yìn sí? Èmi wà ní bedroom bẹ́yẹn, ó lè wá sùn síbi fún kíni? Kí ni nǹkan tó ń ṣe iná? Kí ló fa àgbélé tó ń ṣe?
Jọ, ó ṣe má disturb mi kó tiẹ̀ jẹ́ kí n ní peace lálẹ́.
Why this now? Kí ló ń ṣe léyìí fún? Ẹ mo ń bí ẹni now. Why tó ṣe ń ṣe léyìí tó ń ṣe? Ò ń sùn síbi nígbà tí mi wà ní bedroom. Why?
Wo, ó ti yé ẹ now. Because mo mọ̀ ẹ́, gbogbo bó ti ṣe ń ṣe yẹn, mo ti mọ nǹkan tó máa lead sí. And I'm not in for it this night.
You're not in for it this night. Irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo nìyẹn? Ìwọ náà gbọ́rọ̀ sọkúsọ tó ń sọ lẹ́nu ẹ̀. Mo ń demand fún what is rightfully mine. Ó dẹ̀ ń sọ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Kí ló ń ṣe ẹ́ náà? Why?
Ẹ ṣé kò lè rẹ̀ mí ni? Ó rẹ̀ mí now, and irú èèyàn tó jẹ́ tí má ní pé kò tẹ̀ rọra ṣe díẹ̀díẹ̀, wọ́n máa bẹ̀bẹ̀, wọ́n sọ pé ó máa ṣe díẹ̀díẹ̀, ó ní ṣe díẹ̀díẹ̀, wọ́n máa ṣe yan gizgiz ní.
Ìyá kan náà ló bí mi náà.
Màá ṣe ẹ léṣe nítorí pé mo fẹ́ ṣe kinní ni màá fi ṣe ẹ léṣe.
Ah, wọ́n ṣe mí léṣe o. Ah, mo mọ̀ nǹkan tí mò ń sọ o.
Anyway, we can do it here.
We can do what?
We can do it here.
Do ah ah jọ. O má kú bá mi, má kú bá mi. Ah.
Please now. Please, má ṣe jẹ́jẹ́ this time. Please. Díẹ̀ náà ni. Jọ, mo fọlọ́run bẹ̀, mo fọlọ́run bẹ̀.
Ìyá kan náà ló bí èmi náà. I have a right to be tired.
Alẹ́ òde òde àwọn òde àmà skip ẹ̀ lọ́la. Let's do it this night, please. I beg, please.
Jọ, ẹ̀mí kan báyìí ló kù lára mi. Tó bá tún gbómi, mo mọ̀ ẹ́ ò lè ṣe díẹ̀. Jọ, má bẹ̀ mí, má bẹ̀ mí. I know you, bóyá má ṣe.
Iṣẹ́ kí ló ń ṣe gan tó lọ tired now?
Má bẹ̀.
Iṣẹ́ kí ló ń ṣe gangan? Just tell me what you been doing. You stay home. Whatever you ask for, I give to you. I take you shopping, I give you money. Eléyìí tí mo béèrè fún yìí, kí ló ń ṣe é gan-an?
Ah, ṣé torí òun fún mi lọ́wọ́ ló ṣe fẹ́ pa mí?
Mo fẹ́ pa ẹ́. Ọtí róbìnrin tí kìíní ẹ̀ máa ń parí.
Ó ń pààyàn. Ó ń pààyàn náà. Ah, èmi ni mo mọ nǹkan tó wà níbẹ̀ náà. Èmi dẹ̀ ni mo mọ bóyá ń ṣe mí lára. Ìyá kan ló bí mi náà, ṣé wọ́n á pa mí ni? Ah, ṣé tó bá tiẹ̀ pa mí, ṣé irú ẹjọ́ yẹn ṣe rò? Tó bá ní pé kú kí ni mo kú, kí ló fẹ́ máa sọ? Àjọ o. Ah, ah, má kó bá mi.
Èmi fẹ́ pa ẹ́. Torí pé mo ní kò jẹ́ ká ṣe ọ ní mo fẹ́ pa ẹ́. So you're saying now that kò sí show fún mi, àbí?
Ah, ara mi ò gbé. Ok, ṣé èmi kọ́ ni mo lára? Mi mọ bó ṣe ń ṣe mí.
Babe, come, stop, stop.
Má pariwo, má pariwo.
Oh,
Ah, o lè ṣó fẹ́ rape mi ni? Ṣó wá fẹ́ rape mi nísìnyí? Ah, mi like ẹ o, mi like ẹ o. Jọ fi mí sílẹ̀ báyìí. Ah, ah, kí ló le tó yẹn?
oh, that's it.
Every time gbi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 .
Is that it?
Ah, ẹ wo wa máa bẹ̀bẹ̀ wá ní má worry, màá ra aṣẹ́lẹ̀ ní, màá ra aṣẹ́lẹ̀ ní, gbogbo ara á máa wólúwẹ̀ bíi pé kíní.
Mo fẹ́ súnmọ́ ẹ, oní mi fẹ́ rí ìpẹ́.
Ah,
Mo fẹ́ súnmọ́ ẹ, oní àpariwo yìí.
because o fẹ́ force me ni now. Please don't make me scream. Don't make me scream. Let me just have some peace.
Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, you been so busy. You been busy. Mo mọ̀ ẹ́, o ti rìnrìn kùnrin, o ti ṣe nǹkan tó ń mú ẹ, àbí? No, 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 ìwọ ń ṣe, oh, okay, ó ń ṣìdè mi kí n má ṣe nǹkan kan, ìwọ dẹ̀ ń ṣe, àbí? Okay.
Ah, ó dẹ̀ wá fẹ́ ṣèyàn léṣe.
Okay.
Gbogbo ọ̀rá máa.
Okay, fine, okay.
Ah, ah, bó ló ń lọ?
I'm driving out. I'm just going.
No, no.
Mo ń jáde lọ, mo ń drive lọ, mo fẹ́ ṣe, mo ń lọ club. Ah, mo ń jáde. Okay, fine.
Ah, no, no, ò ní lè lọ, ò ní lè lọ. Ah, ilẹ̀ ti ṣú náà. Ò ní lè lọ náà kọjá.
Mo nílé lọ. Good. Jẹ́ ká ṣe léde ní.
Jọ náà, jọ, jọ, ara mi.
Jẹ́ ká sáré ṣe. Ìwọ náà jọ.
Ah, yeah, ah, mi ò ní lè kó.
Wà á kó ká ṣe tó lè fọwọ́ mú gbè.
Ah, yeah, Ah, rape, rape, yeah. Fẹ́ force me, fẹ́ force.
Èmi fẹ́ rí ìpẹ́.
Òun force me ni now.
Èmi fẹ́ force ẹ̀.
Force me, òun force me ni now. It's without my consent. Ó fẹ́ máa cheat me. Ó fẹ́ máa chance me. It's not fair.
Ó sọ bẹ́ẹ̀ sí mi. Èmi fẹ́ rí ìpẹ́, mo fẹ́ force ẹ̀, mo ń chance ẹ̀.
Eh? Ó tó bá ti ń ṣe without someone's consent, it's rape.
Èmi rí ìpẹ́.
Baby, don't take it away from me. Ẹ̀tọ́ mi. Ó ń dùn mí o, ni mo ṣe ń pariwo, ó ń ká mi lára,
How you doing, nigga? You cool? Yeah, we cool here too. We cool. Àbí bẹ́ẹ̀ ṣe máa ń sọ lọ́dọ̀ yín kọ́ nìyẹn ni. Ìwọ nìkan ló believe pé o lè sọ̀rọ̀ Amẹ́ríkà, wa gan lè sọ bí báyìí. Báwo ni? Yeah, we are fine. Ìgbà wo ló tí ní ẹ ní mind? Okay. Oh, no problem, no problem. Ilé nílé ẹ̀, ilé nílé ẹ̀. But tí mi ò bá rántí send list àwọn nǹkan tí mo need, rán mi létí kí n send ẹ̀ sí ẹ o. Of course, màá àti títí ẹ náà mọ̀, màá àti wife mi náà mọ̀. All right. Ẹ òun náà gbọ́, òun náà gbọ́. Kúnlé ni.
Mo mọ̀ páwọn ló pè, etí mi ò di. But dúró ná, kí ló dé tó fẹ́ máa ní mí lára nínú ilé mi? Kí ló dé? Tábúrò ẹ̀ bá ti fẹ́ dé báyìí, inú ilé yìí ló máa dé sí. Ṣé kò lè lọ dé sókè ni? Àbí ṣé wọn nìkan lẹ̀gbọ́n tó ní ni? Ah, ó ga o. Bí òun wá ní kéèyàn kan máa fi tẹ̀ máa nìyàn lára.
Òótọ́ ló sọ, mi ò lè bá ẹ jà torí ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ nílé, ìwọ ló nílé, ilé nílé ẹ̀. But kò wá níta kí àbúrò mi fẹ́ dé nígbà tá a ní nǹkan tó tó báyìí kí wá ní kábúrò mi máa dé hotel. It's not proper. Má bínú, I'm sorry.
Ah, mi ò bínú. Ah, mi ò bínú.
Ó ní ò bínú, it's okay.
Mom, Dad, stop talking, we are eating.
To your dad. Because òun ló mọ bó ṣe máa ń pè lórí fóònù tó máa ti ń jẹun.
King David, I'm sorry.
If I tell you say I love you, oh. Ana si ana mu ana kako, baby. I 3,000 dey my country, oh. No do, no do, no do, gira gira, I. Ló mú kọ́ máa lè. Tani ẹ? Òde. A máa tọrọ owó káàkiri inú kọ́pà, a máa fojú lọ́wọ́. A máa rìn wèrè káàkiri, I'm coming. Who is that person? Ah! Ọlọ́run má jẹ́ ṣiṣẹ́ o. N kò ní ṣiṣẹ́, mo bọ́ o, mo bọ́ o, mo bọ́ o, mo bọ́ o. Àkóríire o, ẹ bá bọ̀. Àjọlá, ẹ bá bọ̀. Sàkàyà. Ẹ wọlé kọlẹ̀, ẹ bá bọ̀. O, acceleration. Ẹ kọ́ bò. Ẹ ẹ ẹ. Àkóríire lulẹ̀ yìí o. Àkóríire o. Madam, àwọn èèyàn rẹ o. Madam, bros lẹ́ẹ̀lẹ̀, bros lẹ́ẹ̀lẹ̀, báyìí sí London o, àwọn orógbó London kọ́, àwọn mọ́sà, ṣe ta ló lọ́wọ́?
Báwo ni? Ojú ẹ̀ ń dán. Dádì Róbó. Lọ bá àwọn ọ̀gá tó wà ní
Àwọn báàgì. Madam, madam, mo fẹ́ rí yín. Ẹ kò sí. Not you, sir o.
O fẹ́ máa bá wife mi sọ̀rọ̀ fẹ́ lẹ́yìn mi.
Ọlọ́run kò ní jẹ́, kò ní jẹ́ wọ̀.
Ọ̀rẹ́ wo ṣe ká wá sẹ́ẹ̀tì ẹ̀.
Ah ah, baby. Ó pẹ́ sílẹ̀ kó tó dé o, mo ti set table látẹ̀kan. Ìwọ náà mọ̀ ń dúró de, báwo ni iṣẹ́ lẹ́nìí? You know, I'm your favorite ẹ mo ṣe. Ah! Yeesh! Oh, baby. Oh, baby, kí ló ṣẹlẹ̀ now? Is there a problem?
America boy.
Ah, ẹ̀gbọ́n mi.
Báwo lọ?
It is just as always.
Ẹ káàsán sir.
Ah, báwo ni young man?
Yes, sir.
Young man ṣì wà pẹ̀lú yín ni.
Olórí lákọ̀lákọ̀ ara ẹ̀ ṣì wà pẹ̀lú wa.
Ah, that's nice.
Báwo nìkan tó ń ṣe ní kitchen?
Yes, sir. Ó kù díẹ̀, sir.
Please be snap with it. Àbò fẹ́ máa fi pa Kúnlé.
No, sir.
Ah, in fact, ebi ń pa mí, báwo lẹ ṣe mọ̀ nǹkan tó bá mi dé?
Ọ̀rọ̀ pé láti kékeré lébi tí bá tètè pa ẹ́. So ṣé o ṣáà cope ṣá?
Well, actually, òtútù bẹ́ẹ̀ in recent days ó pọ̀. That's why mo fò pé, well, kúkú wá sílé kí wọ́n á fi ara balẹ̀ díẹ̀ before, you know.
Kó wá farabalẹ̀ díẹ̀ kẹ́yẹ tó tó fò. Kúnlẹ̀, ilé làbọ̀ sinmi oko, àjò lè dùn títí títí kó dàbí ilé. Tá a bá bọ́ síta tá a lọ hustle, then a padà wá sílẹ̀ bàbá wa, our father's land, àwa settle down.
Ṣó tí ẹ rí lélẹ̀ ìtàn wálé, mo mọ̀ pé wọn ò ní pẹ́ padà. Àbí?
Ṣé nǹkan tó ń sọ ti yé ẹ? Àdúrà àti ọ̀rọ̀ lèmi àti ẹ la fi máa wá ẹ̀bẹ̀. A máa jẹ́ kó yé wípé ah, tètè lọ join àwọn people in the kitchen.
Oh, òótọ́ ni, torí bó ṣe máa ṣe bí arìndìn ni.
Wọ́n lè lo 3 hours níbẹ̀ yẹn. Exactly.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ take care.
Kúnlẹ̀, bí mo ṣe ń sọ fún ẹ, àjò yẹn bá dàbí ilé. Ilé òun làbọ̀ sinmi oko. Èèyàn ò lè ever jọba lẹ́yìn odi, ìlú èèyàn lèèyàn ti lè jọba. Come back to your father's land and settle down. Okay?
Ọlájùmọ̀kẹ́.
Màmí.
Ẹ̀ẹ̀kan tí mo wà nínú yàrá, mò ń gbọ́ ọ̀rọ̀ tí wà tó rẹ̀ tẹ́jọ́ sọ. Gbọ́, ṣé tí lọ́kọláya bá ní ìṣòro, irú advice tó tọ́ òun nìwọ fún ọ̀rẹ́ ẹ̀?
Màmí, ṣe rí ìgbà tiyín ó yàtọ̀ sígbà tiwa. Ṣe rí ìgbà tiwa tá wà yìí, tọkùnrin bá pàdé ẹ lọ́nà, tó bá jẹ́ kó yí ẹ pé òun nífẹ̀ẹ́ ẹ, gbogbo pákéjì ni òun kó jẹ, òun láìkí iwájú, òun láìkí ẹ̀yìn, irọ́ ló ń pa o. Tí wọ́n bá fẹ́ fẹ́ ẹ, tí wọ́n ṣì fẹ́ toast ẹ, wọ́n máa sọ fún ẹ wípé you are the sugar in my tea, you are the kinní kò, gbogbo ẹ̀ náà wọ́n máa sọ fún ẹ. Ẹ wọlé tán, wọ́n máa ṣòwò ẹ̀. Ṣe rí àwọn ọkùnrin olórí burúkú ni wọ́n, má ṣàǹfààní ló wà nù gbogbo wọn. So tó máa fún ẹ nírọ̀ yẹn jẹ, wọ́n náà fún wọn jẹ pé ó láìkí wọn, tó má dẹ̀ ṣe ibi olórí burúkú, ṣe ibi olóṣì pẹ̀lú wọn. Ọkùnrin ò gbádùn wọn láǹkúrì. Tó má ti gbogbo pákéjì náà tán, wọ́n máa jù ẹ́ sílẹ̀ ni. So wọ́n tó bá dẹ̀ lọ gbé rẹ sórí scale ìbáwọ́ máa jábọ́ ni. So nǹkan tí mo lè advise ẹ kò tí pọ̀ jù. Tó pé bá ń ṣorí burúkú, kóun náà kó mẹ́sẹ̀ síta náà. So kí ló special ń bẹ̀?
Ọlájùmọ̀kẹ́, kò gbọ́dọ̀ jẹ́ lẹ́nu ẹ. Tọ́kọ ẹ bá ń ṣorí burúkú, kó mẹ́sẹ̀ síta. Chief adviser, bọ́ ṣó o mọ̀ pé ìwọ ò tí ì wọlé ọkọ, o ò tí ì rí ibì kan tó fẹ́ fi ẹrù sí? Ṣó o mọ̀ pé tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ sọmọ yẹn àtọkọ ẹ̀, wọ́n á nítorí pé ò tí ì lé ọkọ ni? Gbọ́, kò síbi téèyàn fẹ́ sá sí lábẹ́ rẹ̀, bó ti lè kéré kó mọ, kò síbi tó fẹ́ sá sí o. Wo, tógun bá jẹ lọ báyìí, ọgbọ̀n á jẹ padà. Tó bá wá dijọ́ ọjọ́ kan, abólùkún ẹ̀ létí. Tó bá jẹ́ pé irú advice tí wọ́n ní lẹ́nu lẹ́nu ọmọlúwàbí tó fẹ́ fún ọ̀rẹ́ ẹ̀ nìyẹn, ó dùn mí fún un.
Ẹ wo màmí, gbogbo yẹn àsìkò gbà tí ń nìyẹn. Ewé tó bá máa sunko kó sunko sásìkò gbà tiẹ̀. Sásìkò gbà tá a wà yìí, tí mo ní packaging, tí mo mọ nǹkan tí mo tó, ọkùnrin kan wá ṣe bí olórí burúkú, èmi náà máa ṣe bí olóṣì pẹ̀lú ẹ̀ nìkan ṣe mi ò rán wọn.
Ṣó wá fẹ́ gbọ́? Àsìkò tèmi yẹn nígbà tí wọ́n sọ yẹn, ó da àjàsìkò tí yìí lọ.
Ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ lọ́kọláya, àwọn àgbààgbà wárí rẹ̀, àwọn amòye wárí rẹ̀, kò sẹ́ni tó yẹ. Ibi tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́nìkan. Ọ̀rọ̀ lọ́kọláya, kò sẹ́ni tó yẹ.
Mo ń gbọ́ ẹ. Kí ló sọ? Mo pé mo ní time tó fẹ́ waste mi báyìí ṣá. Ok, màá bá ẹ lẹ́sìn.
Orúkọ tèmi ni Ìbídùn.
Ayé máa kọ̀. Mo fẹ́ràn láti máa fi nǹkan tí n bá ní fi wá nǹkan tí n bá fẹ́. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa lè fún mi. So, kí ni mo lè ṣe fún yín?
Okay. Ó possible kí àwọn tí wọ́n ń dá wa pọ̀ kọ́ ti sọ orúkọ mi fún ẹ. But màá sọ fún ẹ for the record.
Okay.
Orúkọ mi ni Ọlásùnkànmí. But wọ́n máa ń pè mí ní Integrity. Nǹkan kékeré kan ni mo fẹ́, but ó tóbi láyà mi gan. Mo ń fẹ́ obìnrin tí mi àti ẹjọ́ máa dọ́gba. Mo fẹ́ obìnrin tó máa kí mi mọ́lẹ̀, tó máa bò mí, tó jẹ́ pé tí màá máa jí láàárọ̀ báyìí, ah, mi ní fẹ́ dìde lórí bed. That's what I want. Can you do that for me?
Are you sure you can handle that?
You don't want to say that again.
Are you sure?
Nǹkan tó bá fẹ́ gangan ni kò sọ fún mi tí màá ṣe fún wọn náà padà.
Ah.
Yes.
What are we waiting for?
Yay! Are you sure you can handle me?
O lè jẹ́ tán.
Kí ló ṣe dé? Kí ló dé? Nígbà tó ń ṣe jẹnẹrétọ̀, ó lè pariwo pariwo.
Má fi dùn mí o, má fi dùn mí o, má fi dùn mí, ẹ̀tọ́ mi ni.
Ká ní kò tiẹ̀ ti ṣe nǹkan kó tó di pé máa pariwo. Ah!
Má fi dùn mí o, má fi dùn mí o, má fi dùn mí, ẹ̀tọ́ mi ni. Ohun tó
Kí ló ṣe ẹ̀ òní kí ló tó ń dún bí jẹnẹrétọ̀? Kẹ́lẹ́. Nígbà tó ṣe àtọ̀ jẹ́, ó lè dún bẹ́ẹ̀, ó lè dún.
Why are you like this? Kí ló dé tó ń dísọ̀ mi báyìí náà? Kí ló tó máa ṣe bí ẹni tó ní psycho ń gbà mí náà? Ó ṣe pé mo ti lọ síbi iṣẹ́ látàárọ̀. Ṣebí kò lè dá fún ẹ, kó lè dá fún mi, ká lè jẹun náà ni mo ṣe káàkiri.
Kó lè já fún ara ẹ̀ ló bá lọ.
Sọmọ yóò dọ̀ tí mo lò ní láàrin kọ́lá sí tó gèètì ni. Ẹ́ mo tún pàdé mi lọ́la kúkọ sí mọ́ṣáláṣí. Why you like this?
Ẹ jọ, kí ni mo bèrè? Kí ló sọ fún mi? Ẹ àwọn ọkùnrin ẹgbẹ́ náà máa ń wọnú traffic everywhere, traffic wà lẹ́kọ̀ọ́.
There is time for everything. There is time for everything. There is time for this and there is time for work and there is time to sleep. I'm sleeping and allow me to sleep.
Okay, fine. Fine right now. I want to wọ́n náà mọ ọmọ mi mọ, you know I'm not like this. Bá mi ṣeré, bá mi ṣeré, bá mi ṣeré. Màmá rẹ̀ bẹ́ ọ. Mo sọ tèmi fún ẹ bẹ́ẹ̀ wọ́n kò bọ́ síbí wọ́n wà láyé.
Má fi dùn mí o, má fi dùn mí o, má fi dùn mí sẹ́ ẹ̀tọ́ mi.
Okay. Kí ni mo bèrè, kí ló fún mi? Can't you just understand this? I'm honey.
Fi dùn mí o, dùn mí o, má fi dùn mí ẹ̀tọ́
Oh God. Àkọ́ tó máa ń fa lílé yìí ó tó máa ń gbé. Tíyàwó lè bá bẹ̀rẹ̀ sí ní ìlò dídò, wọ́n máa ní àṣẹ kò sí wàhálà.
tó dùn ní a máa pọ̀
Sí wàhálà.
lọ́rọ̀ ẹni, baby.
Bàyà tiẹ̀ máa ní káwọn ìyàwó ilé kan má lọ dídò.
Take it away
Ẹ́ okay.
ẹ̀tọ́ mi.
Wàhálà.
Baby, don't take it away from me.
Àbúrò, mo bá eré o. Mi ṣe àbúrò, mo bá ẹ dáadáa. Èmi gan fúnra mi tí mọ̀ pé mo bá ẹ rí. Mi ò ṣẹ̀ṣẹ̀ ní láti máa dúró fún ẹ.
Mr. Indomie, 2 minutes man.
Àwọn dóngóyàrò kó máa mú gbogbo ẹ̀, kó máa jẹ́ kí òun máa bèrè pé kí ló ṣe é. Kó máa sọ pé òun fẹ́ impress ìyàwó ẹ̀, wọ́n á mu tíì. Ó jẹ bread. Anyway, gbà jẹ́ kí n bẹ́ẹ̀ bù sí dáadáa. Well done, sugar daddy, sugar bọ̀bọ̀, continue sugar ambassador. Ó máa kó bá ara èmi kọ́ ló máa kó bá. Ó sì máa jà ambassador àwọn sugar, má worry. Ó yẹ kó kógi sẹ́nu, kó máa jẹ epo igi, kó máa jẹ dóngóyàrò, kó máa jẹ gbogbo ẹ̀, kó máa ní kí ló ṣe é, kó máa sọ pé òun mọ́. Kó tún lè jẹun. Kò lè ṣe anything lálẹ́ àná. Ó tún di àárọ̀ yìí pé kó tiẹ̀ tún try luck ẹ̀ bí ó máa jẹ. Kò lè ṣe kankan rárá. Ah! Èèyàn kọ́ ni bọ̀bọ̀ yìí o. Jídé, Jídé, mo bá ẹ sọ̀rọ̀, ó ṣe bí ẹni pé ògbọ́ àbí? Ó wá wàhálà ní ilé ìmọ̀, ó mọ̀ pé wá wàhálà. Ṣùgbọ́n fẹ́ tì mí síta ni. Mi mọ̀ ọ́rọ́ ọkùnrin bíi tiẹ̀ pick and drop 5 2 minutes péré ó ti dà. Bó bá ṣe wọlé báyìí ló ṣe ń dà. Mo mọ̀ pé mo ṣìfẹ́ ni. Mo mọ̀ pé àṣìfẹ́ ni ẹ́. Ìwọ kọ́ dáadáa kò sí. Ẹ wọ́n máa fẹ́ bí ara pa mí. Kò sí kankan tó mọ̀ ṣe. Tó bá ti ṣe ṣúkẹ́ṣúkẹ́ṣúkẹ́ tó ti dà sọ́wọ́ ẹ̀ lẹ̀.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ̀yin wà ókè.
Má wọrí. Ilé yóò ní gbèmí àti ṣé bó ṣì ẹwọ ọkùnrin tí ò lè ṣe. Ó lọ sí ibi iṣẹ́. Ìyẹn ni kò kọjú mọ́. Ìyẹn ni kò kọjú mọ́. Níbi táwọn ọkùnrin gidi wà nígboro, àwọn sọ́gun sọ́gun, mo mọ̀ pé mo ti ṣe ọkọ fẹ́. Bọ̀wọ́ kàn ní wọ́n gbà nínú ilé yìí. Ẹjọ́ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀yẹn má dà sọ́dọ̀ tó wà nílẹ̀ yìí o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kàn yín o. Bó ẹ má worry, ẹni kan máa ṣòfin ìfẹ́ yìí, ẹ má worry.
Ẹ one condition, one condition ma, ẹ káàtó o, madam Kìtì, kí ló ṣe yín? Ilé ọkọ lẹ wà yìí.
Ó já mi lára jẹ ni, àmọ́ má worry, ìwọ gba yìí ń tiẹ̀.
Ẹ kí n gbà yìí lẹ́ẹ̀dẹ́ o, ariwo yìí pọ̀ jù.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ó dà.
Ọkọ mi wà lárúgbó sílẹ̀ sílẹ̀.
Aláìṣe Ṣàngó, ojú wa ń tún pa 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 kí ọ̀pá wo láti inú ilé pariwo síta gbangba pariwo. Ṣíkọ́ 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 èmi. Èsì lẹ́lágbó tí mọ̀ wọ́n wá ó bùlé alágbó báyìí láì ṣe rẹ́kọ́ọ̀dù lébẹ̀, mo máa gbó bẹ̀ jù. Ọ̀gá máa mú yín lọ bẹ̀, ẹ̀ wá lẹ́dàtàrà yín lẹ̀. Èmi ẹ kọ́ bí àgbò pàpàpàpàpà láì ṣe sí.
Fún bí. Fún bí.
Tani yẹn, tani yẹn, tani yẹn? Kọ́ládé báyìí sí.
Gba oúnjẹ.
Ẹ kí ló wá tó wá ń kọlẹ̀ kó bẹ́ẹ̀ tó ń febi pa báyìí sí?
Oúnjẹ rè alájẹranjú.
Kí ló dé? Ohun tó sọ yìí ó pọ̀ jọjọ orí ẹ lọ. Kí ni mo ṣe fún ẹ?
Tí ẹ fi gbogbo yẹn lẹ̀. Ẹ ó lọ́rọ̀ kan tó mo fẹ́ bi ẹ́. As in, kí ló ṣẹlẹ̀ gangan tó jẹ́ pé nínú ilé yìí owó tiẹ̀, oúnjẹ tiẹ̀ nìkan ló gbé pẹ́lí? Ẹ ọ̀dọ́ madam tọ́jú àwa tó kù o, wọ́n sì kẹwàá, àmọ́ tọ̀dọ̀ tiẹ̀ yàtọ̀, ṣé nǹkan mi wà ń bẹ̀ ni?
Ó yé mi, kò lè yé yín láyé yìí. Ẹ máa gbọ́ o, sẹ́rí ìyẹ̀ lẹ máa máa wò lẹ́yìn ẹyẹ, ẹ lè yẹ mú ẹyẹ á ti fò, ẹ kò máa rí yẹ, á kò máa ṣe bàkẹ́ bàkẹ́, ìyẹ̀ lẹ máa rí. Ṣẹlẹ̀ yín tí ń ẹrú ni yín. Sórí fìlórí ẹ Victor Celestia ẹ tó ṣe òmùrà bí wọn tó yẹ kétra ó wọ́n ṣe yàn gidi, ẹrú ni ẹ. Èmi I chief commander coordinator and professor, ọmọ ni mí.
Ẹ nísùúrù nísùúrù, ṣé èmi lẹ́rú ni àbí wọ́n lẹ́rú? Ó rí ibi tèmi ń sùn ni, ó rí pé ìtàlájà tiẹ̀ ń gbé. Ọmọ ẹrú lásán lásán, stupid boy.
Káìláì, ìwọ kọ́ ló sọ, wọ́n pọ̀ sí ẹ lẹ́nu ni.
Ẹ ǹ Bàrákúnlé, ṣé ọ̀rọ̀ madam lẹ́yìn wá gbàgbẹ́ ní gbagba ọtí bẹ̀ yẹn? Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ṣé rí madam, ayé wọn ló rọrùn jù. Madam kì í ṣèyàn bẹ́ẹ̀. Ṣé rí gbogbo àwọn táwa nínú ilé pátápátá, madam mú wa gẹ́gẹ́ bí ẹbí àti ará wọn ni. Ṣé rí kò wá sí nǹkan tá a bìrì lọ́wọ́ madam tí wọ́n lè fún wa.
So omi pé kò sí nǹkan tí madam ò lè fún yín nílé.
Ẹ wò, ṣé rí gbogbo nǹkan náà ní ayé yìí, anything láyé yìí tá a bá béèrè lọ́wọ́ madam, tó bá tó wá jẹ́ pé ó ṣeé ṣe, tá a bá tọrọ ojú madam méjèèjì, wọ́n lè yọ fún wa kọ́kọ́ sí wa lọ́wọ́.
What?
Àmọ́ ọ̀rọ̀ wọn kò yẹ kó bọ́dà yín, anything láyé yìí náà lè ṣe fún wa.
Okay.
Ṣé torí ọ̀rọ̀ yẹn náà lè ṣe wá pè mí?
Okay, if that is the case, ó lè padà lọ sí ẹnu iṣẹ́ ẹ̀ kó lọ máa ṣe nǹkan tó ń ṣe.
But ẹ má yẹ kọ́rọ̀ wọn bọ́dà yín o.
Ó lè máa lọ.
Okay.
Yeah.
Ó ta kókó, ta ni Tú. Ọ̀rọ̀ yìí ta kókó, ta ni ó tú? Ó ta kókó, ọ̀rọ̀ yìí ta kókó, ta ni ó tú?
Tẹ̀sẹ̀ǹtì mi yẹn, mo kà á kàkà títí mo ń try láti understand nǹkan tẹ́ ń try láti sọ, kòkó yé mi.
Mi ò send text nìkan, mo tún send WhatsApp sí ẹ náà, still kò yé ẹ.
Ẹ ti wà bíbá, ẹ ṣàlàyé fún mi, kò yé mi sẹ́.
So mi pé gbogbo WhatsApp tí mo send sí ẹ yẹn kò yé ẹ.
Ṣé bẹ́yìn lélẹ̀, èmi lélẹ̀, ẹ explain fún mi.
Now, jẹ́ kí n explain fún ẹ. Mo rí kẹ̀, àní mo fi ojú mi méjèèjì ká ìyàwó ẹ̀gbọ́n mi pẹ̀lú kan lára àwọn staff wọn tó ní àjọṣepọ̀.
Irú eré wo lẹ ń ṣe? Eré lẹ ń ṣe, right? Ẹ jẹ́ má sọ nǹkan tó tí kò jù. Ẹ má sọ̀rọ̀ tó ń dá mi rú.
Eré kẹ̀. Mo ní mo fi ojú mi méjèèjì mo fi rí ìyàwó ẹ̀gbọ́n mi pẹ̀lú kan lára àwọn staff wọn right in that house tó ní àjọṣepọ̀. Mo ṣe pé wọ́n sọ fún mi. I saw it with my two naked eyes.
Ah, irú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀. Á jẹ́ pé ilé ẹ̀gbọ́n mi ti dàrú báyìí nìyẹn.
Báwo ni ilé ẹ̀gbọ́n mi ṣe máa dàrú? That's why tí mo fi wà ń bí kó má bàa dàrú náà ni.
Kò yé mi, I don't get. Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ ni pé ìgbà tẹ́yìn rí ẹ sọ fún bọ́dà
Ọ̀rọ̀ obìnrin nìyẹn. Kì í sọ fún ẹ̀gbọ́n mi right in that house tí mò ń gbé pé mo rí nǹkan báyìí. Mo ti dálé wọn rú nìyẹn náà.
kẹ́ ẹ dálé wọn rúbi tí bá irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí náà? Kí ló ń jẹ́ pé kẹ́ ẹ dá? Ṣé ilé wọn ò ti dàrú already ni? Àbí ìyàwó tó ń yàn àlè pẹ̀lú staff ọkọ ẹ̀ kò mọ̀ pé òun ti dálé rú already?
Well, as obìnrin, mo expect pé o máa lè gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, wàá lè explain fún wọn, wọ́n á lè listen sí ẹ. Bí obìnrin, wàá gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ in a good manner. Right now, ìwọ ló wà in best position láti explain fún wọn.
Ẹ̀gbọ́n, ẹ dákẹ́ tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Irú ẹjọ́ wo lẹ̀ ń rò yẹn? Ah ah ah, àgbàlagbà mà níyìn. Ah, ẹ̀mí pé gbogbo bẹ́yìn ṣe rí yẹn, ẹ ṣe nǹkan kan, ẹ dẹ̀ rìnrìn how many miles wá sí bíbáyìí láti wá sọ fẹ́mi. So èmi ni kí n wá lọ kán wá sọ pé mi mo dá lérò àbí? Ṣé ẹ̀yin tí ẹ fojú yín rí nǹkan, ẹ lè sọ immediately kẹ́ pariwo síta kí gbogbo èèyàn ní à kí ló ṣẹlẹ̀ o, kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí o, kẹ́ sọ pé nǹkan báyìí báyìí lójú yín rí, àbí kẹ́ mú fóònù kẹ́ ti fi record ẹ̀? So èmi tí mi rí nǹkan ni kí n wá lọ máa rojọ́ nǹkan tí kò ṣojú mi? Ah ah.
Kò possible fún mi kí n sọ fún wọn because in situation tó jẹ́ pé ọkùnrin àti obìnrin wọ́n ti marry, because ọ̀rọ̀ obìnrin àtọkùnrin kò ṣeé dá sí, wọ́n á padà fi mí sáàárín ní by the time tó bá settle ọ̀rọ̀ yẹn. Come to think of it, wọ́n ti bímọ o. Ó hard fún mi láti sọ.
That's the more reason you should have screamed out. Tó bá máa bàjẹ́ kó bàjẹ́, tó bá máa dàrú kó dàrú. Bó kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ lèèyàn ń ṣe ẹ́bẹ́ẹ́bẹ́ sí. Ẹ wo nǹkan tó ju yín rí, ẹ tètè lọ kẹ́ ẹ pè wọ́n kẹ́ ẹ sọ.
Oh, so now you expect me to call my brother and explain this to him?
Yeah. Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ báyìí náà? Ṣé ẹ̀yin ò mọ̀ pọ́bìnrin tó bá ń yọ àlè tí ò bá parẹ́ á pọ́kọ́? So ṣé plan yín ni pé kí ẹ̀gbọ́n mi kú àbí? Because gbogbo time tẹ́ fi wá bíbá yẹn, anything could have happened. Ah, ẹ máa padà lọ nísìn, ẹ tètè máa pariwo síta àbí kẹ́ ẹ pe ẹ̀gbọ́n mi sí kọ̀rọ̀ kẹ́ ẹ tètè sọ nǹkan tó ju yín rí. Because ẹ̀yin lẹ rí nǹkan yín náà dẹ̀ lẹ gbọ́dọ̀ explain ẹ̀. Ibi báyìí lèmi wá, ojú mi ò rí nǹkan kan. Tí má bẹ̀rẹ̀ sí máa rojọ́ nísìnyí, máa ní pé báwo ló ṣe jẹ́? Báwo lẹ fẹ́ kí n máa sọ pé ó ṣe jẹ́? Because mi ì rí. Ẹ̀yin lẹ rí, ẹ̀yin náà lẹ máa sọ.
Mo ò sí in the best position láti lọ sọ. Gbogbo àti mo ti wá fọ̀rọ̀ lọ ẹ́ sìn tí wọn náà tún fún mi padà gbé kí lọ sọ fún wọn. Má ṣe nǹkan tó sọ.
Ẹ so bó ṣe máa jẹ́ náà nìyẹn. Okay, make sure pé ẹ tètè ṣe pápápá. Ẹ lọ sọ nǹkan tó ju yín rí. Ṣé gbọ́?
Wẹ́ má ṣe nǹkan tó sọ.
Ẹ dẹ̀ má yẹ kó pẹ́ o, because gbogbo time tá waste, tí nǹkan kan bá ṣẹlẹ̀ máa pariwo síta, máa ló ṣojú yín o.
Máa lẹ sọ nǹkan báyìí báyìí fún mi, ẹ̀dẹ̀ wá nǹkan ṣe sí o.
Ó ti yé mi, ó ti yé mi, má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
So, all right, all right. Bọ̀kẹ́ tó wá máa lọ báyìí nísìn, ó yẹ kí n bá yín wá nǹkan tẹ́ máa jẹ tẹ́ máa fi ní energy dáadáa, because irú situation bẹ́ẹ̀ yẹn, ẹ máa need ọ̀pọ̀lọpọ̀ energy tẹ́ máa fi máa ṣàlàyé. So, kí ló wùn yín jẹ kí n ṣe fún yín?
Jíjẹ.
Ẹ
Mi ì jẹun jàre.
ẹ ẹ jẹun.
Mi ì jẹun.
Ok, ẹ̀ẹ̀kan ló kù. Ẹ jẹun.
Ẹ ṣé àmàlà ló wà àbí sẹ̀mó?
Irú lẹ́yìn fẹ́.
Ẹ wẹ́, tó bá ti jẹ́ pé àmàlà ni, má jẹ́ kó jẹ́ dúdú, kó jẹ́ funfun.
Kò mọ́kọ̀, mo mọ̀ pé kò possible. Ẹ ti gbà pé orúkọ tó máa ń pè yín kékeré nìyẹn, ẹ gbọ́dọ̀ jẹ náà ni. Mo ti mọ̀. Èwo lẹ̀yin fẹ́ jẹ? Ìtẹ́ bá fẹ́ jẹ ní kẹ́ sọ gangan.
Ẹ funfun.
Ìyẹn náà yín tẹ́lẹ̀. Ó ti yé mi, màá ṣe fún yín, màá gbé wá ń sìn. Ṣèbó oúnjẹ yìí náà ni. Mo mọ̀ pé oúnjẹ ìjẹkújẹ tí ìyàwó ẹ̀gbọ́n mi ti sè fún yín náà lẹ ti jẹ. Òun ni kò jẹ́ kẹ́ lè sọ òdodo, òun ni kò jẹ́ kẹ́ lè sọ nǹkan tójú yín rí. Tẹ fẹ́ ṣẹ̀gbọ́n mi lè kọ́ ló wà lọ, èmi á sè fún yín. Màá bá yín mọ á kún dáadáa.
Ẹ Alájì, bẹ́ẹ̀ de yín mi ò lè wálé ní iṣẹ́ gbọ́, mi ò lè wálé ní, ẹ má bínú ṣẹ́ gbọ́, máa pè yín létà, ọ̀gá mi ti dé. Ta nìyẹn? Ta nìyẹn o? Alájì, mo bọ̀, mo bọ̀, máa kọ́ ní padà ṣẹ́ gbọ́. Ta ni o? Ah, hey, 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 Olúwa mi o. Ah, Brọ́sùkúnlẹ̀lẹ̀, Brọ́sùkúnlẹ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ gbéra wọlé, ẹ gbéra tán, ẹ gbéra tán, ẹ gbéra. Hey, ajá wọn, òòlà, gbéra. Ẹ gbéra wọlé, ẹ gbéra tán, ẹ gbéra tán, ẹ gbéra. Hey, ajá wọn, òòlà, gbéra. Brọ́sùkúnlẹ̀lẹ̀, hola, let guy.
Ṣé ẹ̀gbọ́n mi wà lé?
Ṣé Shaman, ṣe rí ní àárọ̀ tẹ jáde, tẹ drive out, àwọn náà gbéra ni bí ajá 74, wọ́n tẹ pín kanlẹ̀.
Nǹkan tó ń sọ fún mi nísìnyí pé mo bá ẹ̀gbọ́n mi lé báyìí.
Wọ́n ti lọ bí iṣẹ́. Brọ́sùkúnlẹ̀, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá ń bí, ẹ wá ń bí. Ṣé rí ojú yìí tẹ́ ẹ gbé sókè, ẹ gbé wálẹ̀, ojú ń dàbójú 4K àti 2K tó máa ń tàn yẹn yẹn tọ́wọ́n onífìmù fi ya fíìmù, ẹ gbé wálẹ̀ kó jẹ́ bíi kílóflò. Ojú yìí kílóflò ni mo fẹ́, kílóflò ó máa ń kúlù kúlù tẹ́ǹpà o, kúlù tẹ́ ẹ kó kúlù. Ẹ ṣàmàn àti ṣùà, ó tẹ́ bá ń fún mi, ẹ fún mi àti ṣùà kúlù kúlù tẹ́ǹpà. Èèyàn rẹ, kí ló bá ṣe ń tẹ́ wá nájú, tẹ́ ẹ̀ nájú wọ̀n, tẹ́ ẹ̀ nájú wọ̀n bíi 4K. Ìranu wọlé bá káàkiri, àníkẹ́ gbójú wálẹ̀ kó jẹ́ bíi kílóflò, ẹ wá rànjú ranù, mi lè blame yín. Bí yóò bá gẹrun nílé ayé yìí, tí inú bá ti pọ̀ jù nílé ayé yìí, ẹ̀fọ́rí túlù ló máa ń fà.
Ah, David, mo ti sọ fún ẹ, anytime tó bá fẹ́ múra, máa button up. A big boy. Ṣé ti gbọ́? Ṣé wọn náà rí nísìn? Ṣé rí pé ṣé rí bó ṣe rí pò wá òkè? Ha! David, yé! Jókòó, kí ló ṣe? Ọ̀gá! Madam! Ọ̀gá! Yes, sir. Mo ń múra fún David ní mo gbẹ́ mo jáde sí bọ́tà. Ara ẹ̀ gbóná gan.
Ara David ń
Yeah.
Kí ló ṣe mọ́ mi? Ah! Láì ṣe pé wọ́n dáná lára yìí. Wọ́n ní ara ọmọ ìgbóná o.
We need to take him to the hospital.
Jẹ́ kí sáré lọ mú kọ́kọ́ mọ́tò.
Ló bá mi kí ètò wá jẹ́ tiẹ̀ fún mi sí lára pẹ̀lẹ́.
Okay, sir. Kí ló ṣe sáré gbóná báyìí?
Ẹ̀gbọ́n mi, mo gbọ́ ariwo hospital, mo rò pé kò sí problem.
David ló ń ṣègbóná. Ara ẹ̀ ń gbóná bí bàtà bá níyàn dáná sí ọ̀ lára ni.
Ah, David, but ara yìí ò gbóná. Ah, kò Sí nǹkan tó ṣe David.
Kò sí nǹkan tó ṣe kẹ̀.
At all.
Àbí wọ́n kọ́ lára ẹ̀ ń gbóná sí?
I'm surprised. Oh, okay.
Sweetheart, this is incredible. Touch me.
Ah ah. Kí lẹ lò fún?
Kúnlé dẹ̀ dé, ó fọwọ́ kan, ó ní kí ló ṣẹlẹ̀ tá à ń dárúkọ hospital. Kí n tó máa rí ò bá gbóná mọ́.
Are you okay? Yes. Are you sure?
Are you sure you are okay?
Ah, ẹ jẹ́ kí n wá lọ bomi sí lára. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
She's okay. You can go back to the kitchen. Okay.
Actually, èmi wo program lọ́kàn lọ́wọ́ kan lẹ̀ so.
Okay. Ó lè padà lọ sí.
All right. Ẹ ṣé, ẹ take care.
All right.
Ó ta kókó, ta ni ó tú? Ọ̀rọ̀ yìí ta kókó, ta ni ó tú? Ó ta kókó, ọ̀rọ̀ yìí ta kókó, ta ni ó tú?
So why do you want to see me? Mo ti sọ pé mo fẹ́ rí ẹ mọ́, so jẹ́ kí lè jẹ́ the last time tí wàá wò mí. So I'm listening. What do you want?
Ìfẹ́ mi, ayọ̀ mi, ayé mi, ṣé o mọ̀ pé ìwọ ni ẹ̀mí tí mo fi ń mí ni? See, ever since she left me, I've not been myself. I can't survive without you. Jonah, mo ti realize gbogbo mistake tí mo ti ṣe in the past, and I'm ready to turn a new leaf. Please come back. Do not leave me. I cannot live without you.
But I cannot leave it you like that. Àwọn kọ advances mi gbogbo gbà, and I'm a man. Mi lè cope bẹ́ẹ̀ yẹn. Èmi ò lè cope o.
Má worry. I know. Èmi náà mọ̀. Mo dẹ̀ ti pera mi wálé. Mo ti ṣàtúnṣe. Ṣorí mi tó ń wò yìí, mo ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Yeah. Bá ṣe ń gbé fún mi nísìnyí, mo máa gbà sára.
Oh, wait, wait. Ó ti yàtọ̀ tó sọ yẹn. Ó ti lọ test ẹ̀ ń bí kan.
Oh, no, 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 no. As in, mo ti bára mi sọ̀rọ̀, ara mi náà ti jí, ó yẹ gbogbo slow motion tí mo máa ń ṣe tẹ́lẹ̀ yẹn, ìyẹn ti kúrò níbẹ̀. So, I'm up to the task.
Okay. Okay, ọmọ bá ṣe máa ṣe ni pé ṣorí èyí tí ó bá ti bọ́ sí, àjọ mọ́ máa bára ṣe tó fi máa bọ́ sí. Wàá ṣàlàyé bó ṣe fẹ́ fún mi.
Tó bá ṣe pé ó ti ń le jù, wá ṣàlàyé fún mi. Tó bá ṣe pé mo ti ń kí ẹ gírígírí jù, màá máa ṣe díẹ̀díẹ̀, àjọsọ a máa ṣe síra wọn, wá ṣe déédéé ara wọn.
Má tiẹ̀ worry, bó bá ṣe ń gbé wá sí màá máa gbà lọ́wọ́ ẹ̀.
Mi fẹ́ wò ta now. The truth, huh? Gbogbo obìnrin ayé lójú mi, ìwọ ló fine jù.
Aww.
Gbogbo obìnrin ayé lójú mi, ìwọ ló wù mí jù. Ṣùgbọ́n ẹyọ kan tí mi ò lè gbà náà ni pé ọkùnrin ni mí, ara mi ò kí ń lélẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Aww. Mo understand, mo understand. Má worry, gbogbo orí ò ní ṣẹlẹ̀ mọ́ nísìn. Ah, kí ni ẹ̀yàn náà? Ah, ah, ìwọ náà máa ń da lérú gan-an. Wọ́n máa ń da lérú.
Ó ń ṣe mí náà, bọ́lá ń ṣe dá mi ni.
Bó bá ṣe ń gbé wá sí màá máa gbà lọ́wọ́ ẹ̀.
Are you sure?
Yeah, seriously.
Are you sure?
Ṣó fẹ́ kí n ṣú ẹ ni?
Okay. No, no, no. Wà láti show me. So what's gonna happen now?
Mo pé ká máa lọ́lé mi.
No, no, no. Mo ṣe ní owó ń bí tí mo sọ tẹ́lẹ̀. Torí mo fẹ́ dúró bí fúngbà díẹ̀, so àkọ́kọ́ bẹ̀rẹ̀ ń bí náà. We go to my room now and see. What about that?
Tiger. Tiger.
And I want you to be my tigress.
No. I'm your tigress right
Come, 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 just come. Sit.
Oh.
Oh my goodness. Oh.
Aww.
Oh. Okay. Come on now.
Ṣé o fẹ́ gbé mi ni?
Will it be a
Àwọn èèyàn wà ní.
prying eyes?
Ẹ káàsán o. Mọ́mí David náà ló ń sọ̀rọ̀. Ẹ́ kí ló sọ mọ́ mi? Ó dákú. Ó dà, ibo lẹ wà ń sìn? Ibo ló wà? Ok, màá jọ yín bẹ̀ sìn. Ẹ ló Jídé. Wọ́n pè mí láti school David nísìn, wọn ló dákú. Ibo ló wà? Ok, èmi náà ti lọ síbẹ̀ sìn. Ìwà lọ́nà wà. Ìwọ náà kó wá bá mi bẹ̀.
Tani yẹn? Tani o?
Ìgànnà ni o.
Ẹ ọlọ́lọ́ ń jẹ́ mi ní ìgànnà wèrè ewo wà ní fẹ́ǹsì ni ẹ ewo ní ìgànnà wà ti ní fẹ́ǹsì. Ìgànnà rẹ̀ mi báyìí o.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi.
Ìgànnà àdàfẹ́ ẹ ẹ lè yẹ ẹ lẹ́fún ẹ báyìí sí gbogbo rẹ̀ ilé ń kọ́ kò mọ̀ pé wọ́n wà ìgànnà wà o, mo ní fẹ́ǹsì ni.
Àbí àdúpẹ́ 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 àdúpẹ́. Àbẹ́sì báwo bẹ́sì báwo mọ́ra ẹni.
Ẹ àdàfẹ́ ẹ mo rí ẹ.
Torí ohun tí mo sì torí ẹ̀ wá ní àbúrò ìyàwó mi tó fẹ́ ṣe fìrì níbi iṣẹ́. Mo sì ti bá ṣàdéhùn pé bí ẹ bá ṣe fìrì o, iná irinṣẹ́ rẹ̀ ń ra díẹ̀ fún. Owó tí èmi àtẹjọ sọ pé ó yá mi gẹ́gẹ́ bá ti máa ń ṣe eré ni mo ti torí ẹ̀ wá. Mo sì ní tó bá ti dé ọ̀dọ̀ mi lálẹ́ yìí yóò gba gbogbo ẹ̀ ní lọ́wọ́ kẹ.
Ẹ ìgànnà o lè rí owó, o lè rí owó lóòótọ́.
Ọ̀yẹ́ mi.
Bí mo ṣe wà POS ni mo jẹ́ fún ẹ. Wàá fún mi káàdì báyìí, wàá tẹ pin pam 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 pam, màá pọ̀ owó kọ̀kọ̀kọ̀kọ̀kọ̀ lẹ́sẹ̀ kò lè pọ̀ owó fún ẹ.
Má wo eléyìí ni o, torí èyí tí mo gbà lọ́wọ́ ẹ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yẹ pé èyí ń sẹ́ fún ẹ díẹ̀ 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 ni, eléyìí ó yàtọ̀ o. Ẹ̀kẹ́ náà bọ́gà mi bá ti sanwó fún mi báyìí, ń kó wá fún ẹni kìchì lọ́wọ́ kẹ.
Sórí bóyá ń wọlé wa yìí, a ti wà ní hot plate, hot plate, ó ń gbóná jù.
Ọ̀tí àbọ̀ ń gbóná ṣé lè ní wá ní ohun tó wá jẹ́ bàbàrà. Nbí ẹ ó lọ bá ọ̀gá ẹni yóò sì kó gbogbo abọ́ tí ń gbóná yóò kó sínú ọyìn, gbogbo ẹ̀ sì tutù lọ́wọ́ kẹ. Ẹ bá ti mọ̀ pé mìríjì yóò jíjẹ́ mọ́, ẹ kó wá sí ọ̀dọ̀ ọ̀gá mi. Wọ́n bá yín kó sínú mìríjì lẹ́wà yìí lẹ́ẹ̀kan náà ni gbogbo ẹ̀ tutù wá lẹ́ẹ̀kan náà ni gbogbo ẹ̀ sì yẹjú.
Ẹ lè yẹ o bílẹ̀ káyẹ̀ ṣe gbé lòdì sọ ohun tó sọ jáde. Sórí ilé ìbò yẹn wò yìí, sórí ọ̀gá mi, ìyàwó ọ̀gá mi àtàwọn workers tó kù. Àgbọ̀dọ̀ àwa dáadáa, inú ilé yìí ó ń gbóná gidi.
Ẹ̀yin tẹ́ ń bẹ́ náà lé yẹ ìgbádùn.
Agbádùn Mọ̀ á gbàdúrà wa dáadáa, a ronú ráyè lórí ọ̀rọ̀ ara wa. Ẹ
Ìjẹ́ èjù ni ẹ lọ bọ̀gún ẹ bẹ̀ jù.
oògùn kan lákàyè o. Ìgànnà ìgànnà, ohun tó bá wá o ò lè rí gbà.
Ọ̀rẹ́ mi, má jà jẹ bẹ́ẹ̀ ni ìjẹ́ èjù ni. Mú mi dọ̀dọ̀ àwọn ọ̀gá ẹ, ń bá wọn parí ìjà, á yanjú gbogbo ẹ̀ lọ́wọ́ kẹ́ni.
Eégún yìí o, ó má ṣe wá bí òun fi àṣẹ bá mi sọ̀rọ̀, èmi náà fẹ́ fi àṣẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìgànnà, mò ń bọ̀.
Ọ̀rẹ́ mi, ó bá jẹ́lẹ̀ ní á padà wá tó ti yẹ.
Àbíṣe àbíṣe àmọ̀gbóhùn. Ẹ ìgànnà ìgànnà, bọ́ta bọ́ta, ẹ jòkó lẹ̀, bọ́ta bọ́ta yà.
Má ti ẹ má jẹ́ ń bọ́ta, má jẹ́ ń bá má tẹ́lẹ̀ ni o, má tẹ́lẹ̀ ni o.
Mr. Ajide.
Doctor.
Ẹ rí result test tí a ṣe fún ẹ̀yin àtọmọ yín, ó fi yé wa wípé ẹ̀jẹ̀ yín àtọmọ yín kò bára wọn mu rárá.
Doctor, ṣé ó possible kí ẹ̀jẹ̀ ọmọ àti bàbá má bára wọn mu ṣá?
Ṣẹ́rí sir, ọ̀nà mà tí ó bá kí n ṣe biological father.
Ẹ understand nǹkan tí ẹ̀ ń ṣe láti sọ. Doctor, nǹkan tẹ́ ń sọ ò yé mi náà. Ṣe rí ọkọ mi ni ọkọ mi lójókòó yìí, òun ni bàbá ọmọ mi David. So nǹkan tẹ́ wá ń sọ ò yé mi.
Madam, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Result ló fi yé wa pé ẹ̀jẹ̀ wọn ò papọ̀.
Ó possible tí kò bá kí n ṣe biological father. Ó ti yé mi.
Ó lè ti yé.
What are you still waiting for? Let you go.
Ẹ ṣe mi ọ̀gá ogun lákàyèrè ọ̀nà mi lẹ́fẹ̀tẹ̀wẹ̀ ònàṣọ lẹ́fìmọ̀kímọ̀ bóra. Ẹ wá gbọ́ o, èmi ò ṣẹ̀rọ ògbó ọmọ ògùn ni mi, ẹ̀tọ́ ojú ẹ̀kúlẹ̀ ẹ̀ dàkúlẹ̀ n kò fẹ́.
Kí ni nǹkan tó wà láàrin wa àti ìyàwó mi?
Èmi kò ní jẹ́ wọ̀láyé.
Tó bá refuse láti sọ̀rọ̀, màá fi bọ̀ ìfọ́ lórí ìdánù. Kí ló lọ́wọ́ àti ìyàwó mi?
Ọ̀gá, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò.
Ìwọ ni.
Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò ní ọ̀gá. Ẹ kú jókòó sir.
Ah, báwo ni Kọ́ládé?
Yes sir, madam kí n gbé drink fún yín sir.
Bá mi sọ fún wọn pọ̀ ṣe o.
Ẹ pẹ̀lẹ́.
Kí lẹ̀ ń ṣe mí báyìí? Mo sọ pé kò ń ṣe nǹkan tí mò ń rò ló ṣẹlẹ̀.
Kí ni nǹkan tẹ́ ń rò? Kí ló ṣẹlẹ̀?
Sister Fúnmi.
Èmi mọ̀ pé ẹ nígbà lójú lásán. Ó dẹ̀ yé mi pé ojú lásán kọ́ lèèyàn máa fi ń ṣe nǹkan. Drink tẹ mu lẹ́ẹ̀kan, mo ti fi drug sí yín, like mo ti drug yín.
Tẹ́gbọ́n mi bá wọlé bá wa mi báyìí kan, kí ló fẹ́ kí n sọ?
Ẹ̀gbọ́n yín ò lè wọlé. Ẹ̀gbọ́n yín ò lè dé sásìkò yìí náà. Ó yé mi, èmi náà mọ̀ pé kò lè dé sí time. Reason tí mo ṣe wá.
Sister Fúnmi, nǹkan bá yóò bójú mu now.
Oh, mo ṣàánú yín ni o. Kéde máa wo tí yín náà ni mo ń ṣe o. Mi ò fẹ́ gbé oúnjẹ ilé lọ síta ní ṣó máa dáa kó wá bá rú mi níta. Kó rí mi níbi táwọn ọmọ kékeré yẹn tó ti ń sàn mí kò ní dáa náà. Reason mo ṣe wò pé ẹ̀yin náà tẹ̀ tẹ́ pé family member ni wá. Torí ẹ̀yin náà máa mọ̀ ẹ́ tí máa rí nínú àwọn sí yẹn tó jẹ́ pé ẹ̀gbọ́n yín tó bá ti lọ tó dé báyìí, tán ni ẹ̀ kò kí ń ṣe anything.
This can't be true. In fact, ẹ
Kí ni this can be true? Sórí ilé ìta tí ẹ ṣe yẹn. Look, I will try. But èmi ṣì
jọ̀ọ́ ẹ jáde, ẹ̀gbọ́n mi ò gbọ́dọ̀ wọlé bá wa mi báyìí báyìí.
sùúrù o, ìyẹn ni mi ò like o. Ó ti ṣe gbà kó máa ṣe gbà kejì náà, like ó lè ṣe part one kó máa ṣe part two. Oh, understand nǹkan tí mo sọ, mo lè just gbádùn ẹ̀, bàbá yóò bad.
No, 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 no. Are you serious? Please, ẹ jọ̀ọ́, it's high time you go out. Please, ẹ jọ̀ọ́, ẹ jáde. Please, I don't want to see.
Mo ní láti pariwo, a máa fọ̀rọ̀ ṣe bí kúrò lórí máa gbọ́.
Koko, there is nothing like Koko.
No, just
Please, just go out now.
ìgbà kan láṣẹ ṣe náà.
Ọwọ́ kan kì í ní, please. I say go out. Ẹ jọ̀ọ́. Tó wá gbàgbé nǹkan tó padà wọlé, what do you expect?
Kò sí nǹkan tó
Fún mi, please don't talk again. Ẹ jọ̀ọ́, ẹ jáde, please, jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, please.
Ẹlẹ́dàá mi o, ọmọ ìyá Fúsà rè o.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ ṣe rò ó. Kò ṣe bẹ́ẹ̀ ṣe rò ó.
Níwọ̀n tó jẹ́ ọmọ ìyá mi, ẹ̀jẹ̀ mi.
Obìnrin, obìnrin, obìnrin ooo.
Kí ni nǹkan tó bẹ̀rẹ̀ tí mi ò ṣe fún ẹ? Kò sí nǹkan tọkùnrin tó ń ṣe gẹ́gẹ́ bí ojúṣe ẹ fún ìyàwó ẹ tí mi ò kí ń ṣe fún ẹ. Kí wàá ló dé tó lérò pé the only thing tó lè ṣe fún mi ni pé kò bà mí jẹ́?
Ọkọ mi tó torí Ọlọ́run. Òótọ́ ni pé kò sí kan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tó fún mi. Mo ò fẹ́ tọ́ mi dùn mí. Ọ̀rọ̀ ọkọ mi ti sú mi. Àfi bí ẹni pé ó change tó wá jẹ́ pé èmi àti èèyàn míì lájọ ń gbélé ni. Àní tí n bá sọ fọ́kọ mi pé ó yá. Story àwa bẹ̀rẹ̀. Ọkọ mi máa wá sọ̀rọ̀ ẹ̀ di writer. Ó máa máa pa àwọn àlọ́ àpagbè. Ó máa máa ṣàlàyé bí traffic ṣe mú láti Òṣòdì dé Berger, bó ṣe dé Ìjọra Bádíà, gbogbo ẹ̀ ló máa máa sọ fún mi lórí pé ká ṣe kinní náà.
Torí pé ó ti rí ẹ bẹ́ẹ̀ ni, ó ti rí pé mága ni ẹ, ìnú mẹ́, ṣé o mọ ọmọ oko tó ẹ̀ṣẹ̀ dé yẹn? Ó ti rí ẹ bẹ́ẹ̀ lémi lémi tó jẹ́ pé láti inú oyún ni mo ti já wá. Olórí burúkú má ṣàǹfààní kan, nítorí pé wọ́n ti jẹ́ kó yé wọn pé wọn ò lè tẹ̀yìn tọ̀. Wọ́n ti rò pé àwọn ti di champion tó gbà tó ti ń tiwájú tọ̀, á sọ fún mi pé ẹ ó ti rẹ̀ ń àbólórí burúkú nìyá tó bí ni. Tó bá ti rẹ̀ tí kìíní ò bá gbérí mọ́, má sà tí bá sà lẹ́ẹ̀kìíní, tí ò bá gbérí, má sà lẹ́lẹ́kìjẹ́ lẹ́ẹ̀kẹta, tọ́wọ́ ò bá ràn ẹnu máa ràn ìyá ẹ̀wọ̀n òbídà ó máa gbérí lémi.
Sórí eléyìí tó bá ń gbọ́ odi Jẹ́ríkò ti wó, ó ti wó. Kò sí bó ṣe lè fẹ́ gbé. Àfi tó bá bẹ̀rẹ̀ sí ní mọ́ tó ṣẹ̀ ṣe foundation kó máa mọ́ tí lè máa fi lè dúró ní eléyìí ti wó. Odi Jẹ́ríkò eléyìí ti wó. Tó bá wù ẹ́ kó fi máa gún ojú ẹ̀ báyìí, kò lè gbéra. Tó bá ń gbọ́ ajá ti gbéra, ajá tiẹ̀ ò gbéra rárá ni. Kò gbéra, ó tètè wá sùn mi. Àbí kí ni mo mọ̀ tí mo fẹ́ ṣe sí? Mi ò kò lè máa lọ báyìí. It's not possible. Ah! Ara ò ṣòkúta.
Babe, jọ̀ọ́ má bínú. Ṣé bó ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn?
Rárá o. Ah! Hey! Ó mọ̀ mí dáadáa náà. Ó mọ̀ pé káléyé nǹkan tí ń bá mi ṣe gbogbo rìndìnrìndìn láti bẹ̀rẹ̀ ni mo pé mi ò tẹ̀ ní ṣe rárá rárá. Kò rí bẹ́ẹ̀, wọ́n máa wà active tó pé mi gan ni mo máa sọ pé ah, ó ti tó o, má pa mí o, ó yẹ bọ̀ sórí ń sìn báyìí. Ká fi sẹ́nu ká dákẹ́ ni. Kò yé mi, mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe. I can't just continue like this. Ara ò kí ń ṣòkúta. Àbí?
Ọkùnrin ọkùnrin á jẹ́ pé ọkọ ẹ̀ ó ti lójú ń ta nìyẹn. Kò sí ò bá lójú ta nìkan tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí fọ́kọ tó wọlé ó ti mojú ẹ̀, tó bá bá ṣeré ó máa mojú ẹ̀. Ó wá di pé ìsìn tó di tiẹ̀ tán kò mojú ẹ̀ mọ́. Ọ̀rẹ́ gbàgbé, ó ti lójú ń ta ni o. Wọ́n ti ń fi tọ́yì ẹ̀ ṣeré ń ta torí ẹ̀ ni ò ṣe mojú ẹ̀. Wọ́n ṣàmá sọ pé agbọ́nmọdé lọmọ mojú ẹ̀. Wọ́n tó ti ń bá ṣe látìgbà tó yẹ pé kò tí ì mọ nǹkan kan, tí ò tí ì mọ̀ iye, tí ò tí ì mọ̀ àbá ẹ̀, wàá mú ẹ̀ mọ́ nísìn. Ọkọ ẹ̀ ti lójú ń ta.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Kí ni nǹkan tí mo fẹ́ ṣe? Kí ni solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí? Torí kò yé mi.
Mo feel pé ó yẹ kí ìwọ náà rò pé ó yẹ kó dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ ni. Yeah, wàá dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ ni.
Ẹ̀hẹ́n. So kí n wá nǹkan ṣe sọ̀rọ̀ ara mi ló sọ yẹn.
Ọ̀gá, ọ̀gá, ẹ wo bí, ẹ wo bí, ẹ lajú, ọ̀gá, ọ̀gá, ẹ ọ̀gá, wo bí, ọ̀gá, owó sùpìdà.
Mi ò mọ̀ bẹ́ẹ̀ ni abínibí lè dání o.
Ọ̀gá, ẹ bá ra ẹ àbá yìí gbé ó dàgbà gbé.
Mi ò mọ̀ bẹ́ẹ̀ ni àfọkàntán lè dání.
Ọ̀gá, ọ̀gá, ẹ lajú, owó sùpìdà.
Igi tá a bá fẹ̀yìntì kìkìdá ẹ̀gbọ́. Mi ò mọ̀ bẹ́ẹ̀ ni àfọkàntán